Wàhálà ńlá tún bẹ́ sílẹ̀ nípínlẹ̀ Ondo. Àwọn agbébọn ya bo ìlú Àkúrẹ́, wọ́n kọjá lọ sí ààfin Alágámọ ti Àgámọ̀, wọ́n dábọ́n bo kábíyèsí, ṣùgbọ́n ìbọn ò wọlé. Bí wọ́n ti dábọ́n bo kábíyèsí tíbọn ò wọlé níbi wọ́n ti ń gbìyànjú àti jí kábíyèsí gbé, ṣùgbọ́n tí kábíyèsí fárígá tí kò fààyè gbà wọ́n kí wọ́n jí òun gbé, ni wọ́n bá bẹ̀rẹ̀ sí í fi oríṣiríṣiì nǹkan lu kábíyèsí Kẹ́hìndé Fálọ́dún. Gbẹ̀yìngbẹ́yín ọ̀rọ̀, àwọn agbébọn bíi 10 ló ya bò ó. Ẹ farabalẹ̀ láti mọ bó ṣe ṣẹlẹ̀ gan-an ní tààràtà.
Yorùbá Gidi TV.
Inú ìbànújẹ́ ńlá àti ẹkún àti ìdààmú ọkàn òun ni gbogbo àwọn èèyàn tí wọ́n ń gbé ní agbègbè Àgámọ̀ tó wà ní àríwá Àkúrẹ́ nípínlẹ̀ Ondo, inú ẹ̀ ní gbogbo wọn wà o. Ọba Kẹ́hìndé Fálọ́dún òun làwọn agbésùmọ̀mí wá sí inú ibùgbé ẹ̀ láàfin ẹ̀, wọ́n jí i gbé. Kò pẹ́ kò jìnnà, òkú ẹ̀ mà ni wọ́n bá. Wọ́n bá òkú aláyélúwà yìí pẹ̀lú ọgbẹ́ ìbọn lára ẹ̀. Bẹ́ẹ̀ nípínlẹ̀ Ondo yìí bákan náà, òun ni wọ́n jí obìnrin aláboyún kan gbé ní agbègbè Ayédè tó wà níjọba ìbílẹ̀ Àkúrẹ́ North yìí kan náà ni o. Arábìnrin Mary Jésùláyọ̀mí òun ni wọ́n jí gbé ní agbègbè yìí, tó jẹ́ pé lẹ́yìn ọ̀rẹ̀yìn wọ́n padà fi sílẹ̀ lẹ́yìn táwọn mọ̀lẹ́bí ẹ̀ san owó ìtúsílẹ̀. Bákan náà nípínlẹ̀ Ondo, Ondo State Security Network Agency tá a mọ̀ sí Àmọ̀tẹ́kùn, wọ́n ní ọwọ́ àwọn bá àwọn 12 kan tí wọ́n jẹ́ ọkùnrin tó ń dàbíi pé ìrìn tí wọ́n ń rìn ó ní ìfura dání. Wọ́n ló dàbíi pé àwọn ọkùnrin 12 yìí ni wọ́n ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìgbésùnmọ̀mí tó ń ṣẹlẹ̀ lágbègbè náà. Àwọn tó wá ń gbé ní ìjọba ìbílẹ̀ Àkúrẹ́ North, wọ́n ti ń ké pe gbogbo àwọn tọ́rọ̀ kàn lẹ́ka gbogbo pé ó ń bọ̀, ó ń bọ̀, àwọn ló yẹ káwọn dẹ̀dẹ̀ o. Wàhálà àti ìdààmú lórí ká sùn ká má lè sùn òun ló ti ń di tọrọ fọ́nkálẹ̀ báyìí. Ojoojúmọ́ bọ́ọ̀ jẹ́ nìkan gbé wọn ará wọn kan tí wọ́n ń rìnrìn tí ò mọ́. Ìgbà tọ́rọ̀ tí wàá rí báyìí, òdìndí ọba aládé, Ọba Kẹ́hìndé Fálọ́dún, òun ló ti rán lọ sọ́run àsàǹtẹ̀ lójijì. Wọ́n ní tipátipá tipátìkúùkù òun làwọn agbébọn yìí fi wá jí gbé nírọ̀lẹ́ àná ọjọ́rú. Ìgbà tó máa dè ní lẹ́ni eléni tó jẹ́ ọjọ́bọ̀, wọ́n mà ti rí kábíyèsí. Òkú kábíyèsí ni wọ́n rí. Àmọ́ nínú ọ̀rọ̀ tí àwọn akọ̀ròyìn Punch fi síta nínú ìwé ìròyìn Punch, wọ́n ní bọ́n ṣe ń fẹ́ yìnbọn fún kábíyèsí lọ́pọ̀lọpọ̀ ìgbà, wọ́n ní ọta ìbọn ò wọlé. Ìgbà tó rí pọ́ta ìbọn yóò wọlé, wọ́n wá nǹkan ńlá wọ́n jọ mọ́ ọ lórí tó fi kú ni. Ṣùgbọ́n o, àwọn kan tún sọ pé wọ́n rí ọgbẹ́ ìbọn lára kábíyèsí, àti wọ́n jọ nǹkan mọ́ kábíyèsí lórí, àti wọ́n bá ọta ìbọn àti ọgbẹ́ ìbọn lára kábíyèsí. Kábíyèsí ti kú o. Àwọn agbébọn tí wọn ò ní ìdánimọ̀ tó nǹka wọn jẹ́ 10 ni wọ́n sọ pé wọ́n ya wọnú ààfin lánàá, wọ́n sì ṣekú pa kábíyèsí. Nínú ọ̀rọ̀ tí alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka tìpínlẹ̀ Ondo, Ọ̀gbẹ́ni Àbáyọ̀mí Jimoh fi síta, wọ́n ní lóòótọ́ làwọn débẹ̀, àwọn dẹ̀ rí kábíyèsí tó ti dolóògbé, àwọn rí ọgbẹ́ ìbọn lára ẹ̀, ṣùgbọ́n ó ti kú. Gbogbo nǹkan táwọn dẹ̀ máa ṣe làwọn ti ń ṣe o, láti rí i pé gbogbo àwọn tó wà nídìí ọ̀rọ̀ yìí òun lọ́wọ́ mú. Wọ́n ní DPO agbègbè yẹn ló tà wọ́n lólobó pé nǹkan báyìí ti ṣẹlẹ̀ o, kábíyèsí ti kú o. Wọ́n wá ní láti bẹ̀ àwọn òṣìṣẹ́ Àmọ̀tẹ́kùn àti àwọn tí wọ́n ń pè wọ́n ní atúnlùúṣe security, òun làwọn tí ń fọ́ gbogbo inú igbó àti gbogbo inú ijù káwọn bá rí àwọn tó ṣiṣẹ́ yìí mú. Gbogbo nǹkan tó dẹ̀ yẹ káwọn ṣe òun làwọn tí ń ṣe. Kí gbogbo àwọn aráàlú kó fọkàn balẹ̀ o, ọwọ́ máa tẹ àwọn tó ṣiṣẹ́ láabi yìí. Àmọ́ o, ìbéèrè wa wá rèé o. Nígbà tí wọ́n jí aláboyún gbé níjọba ìbílẹ̀ yìí kan náà lágbègbè Ayédè, Tó jẹ́ pé àfìgbà tí àwọn mọ̀lẹ́bí ẹ̀ san owó ìtúsílẹ̀ kó tóó darí padà wálé. Àwọn Àmọ̀tẹ́kùn náà wọ́n tún mú àwọn èèyàn 12 míì lágbègbè yìí pé wọ́n ní í ṣe pẹ̀lú ìgbésùnmọ̀mí. Ṣó yẹ kó wàá dúró kó jẹ́ pé ọba aládé ni wọ́n tún ya wọnú ilé ẹ̀ lánàá tí wọ́n rán lọ sọ́run àpàpàǹdodo? Ìjọba ìpínlẹ̀ Ondo, kí lẹ̀ ń ṣe? Ìjọba ìpínlẹ̀ Ondo, ṣé bẹ́ẹ̀ ṣe máa máa wò rèé lójoojúmọ́ táwọn èèyàn ò ní lè fojú méjèèjì kí wọ́n dì í kí wọ́n dẹ̀ sùn láyọ̀? Àmọ̀ràn tiwa àtèròǹgbà wa ni pé ẹ tètè jí gìrì síṣẹ́ tó yẹ kẹ́ ẹ ṣe o, torí ńgbà tó yàn yín sípò, gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ìdáàbòbò ẹ̀mí àti dúkìá àwọn tó yàn yín sípò, òun lè ṣèbúra níwájú Ọlọ́run àti èèyàn pé ẹ máa ṣe o. Àwa rawọ́ ẹ̀bẹ̀ sélédùà kó bá wa gba àbọ̀ kábíyèsí, kó tẹ́ kábíyèsí sáfẹ́fẹ́ rere, kó bá wa tu gbogbo àwọn ẹbí kábíyèsí, kó bá wa tù wọ́n lójú, kó bá wa rọ̀ wọ́n lọ́kàn. Bàbá ẹni kú ó sùn kò jí, ó yàtọ̀ sí pé bàbá ẹni kú lọ́wọ́ àwọn tí wọn ò tiẹ̀ ní ìdánimọ̀ rárá. Gbogbo àwọn aráàlú, a kí yín o, a kí yín, ẹ kú ara fẹ́ra kù ẹni tó lọ. Ìlú Àgàmọ̀ ò ní bàjẹ́ o, ìjọba ìbílẹ̀ Àkúrẹ́ North kò ní dàrú, ìpínlẹ̀ Ondo ò ní bàjẹ́, ilẹ̀ Yorùbá ò ní dàrú. Gbogbo àwọn tọ́rọ̀ kàn, ẹ jí gìrì, ìfura lóògùn àgbà. Dámilọ́lá Ayọ̀pọ̀lá Ọlọ́runṣẹ̀yẹ lórúkọ mi. Àwa la máa wá o, ẹ̀yin la ó máa bá. Ó dìgbà kan náà.
Àṣàkẹ́ mẹ́mọ̀mọ́dé o, First Lady káàbọ̀. Ó ń fèrè àtẹ̀gbòsè ìtọ́jú l'Amẹ́ríkà, ìwọ làgbà o.
First Lady Botanical Store, Àṣàkẹ́ Amẹ́ni, New Jersey, USA. Àṣàkẹ́ ọmọ Jubril ló ń ta tewétegbò tó jẹ́ tiwantiwa ní New Jersey. Gbogbo àwọn ohun èlò tá a lè fi ṣètò àdúrà tó ń jẹ́ ní mọ̀nà wá. Yàtọ̀ sí pé First Lady Botanical Store jẹ́ store ńlá tẹ́ ti lè rí gbogbo spiritual items rà. Ọmọ Jubril tún bá àwọn èèyàn ṣe àkànṣe iṣẹ́ ìṣẹ́gun àti ìtúsílẹ̀ pẹ̀lágbára ẹ̀mí. Wá ra spiritual perfumes, ọ̀nọ́là, Holy Michael, 77, Oyin Gidi, Jixmo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ní First Lady Botanical Store lọ́dọ̀ Àṣàkẹ́ Amẹ́ ọmọ Jubril. Oríṣiríṣi àwọn oògùn ìbílẹ̀ tá a fi ṣètọ́jú ojú, ìtọ́jú oyún ìju, yanjú ìṣòro àìrọ́mọbí àtàwọn àìsàn míì tẹ́ ti gbé kiri tí wọ́n pé kò sọ́nà àbáyọmọ́. Ẹ yára tètè pé First Lady Àṣàkẹ́ Amẹ́ríkà ọmọ Jubril ní New Jersey, USA sórí +1 862 270 60
19.
Bàbá kú ọdún, màmá kú ọdún, gbogbo lẹ láàkí, gbogbo yín láàkí láti Yorùbá Gidi, gbogbo yín láàkí o. Láti Yorùbá Gidi, ẹ kú ọdún o.
Ọdọọdún ní sápó ń rú, ọdọọdún làgbààgbà ń rú, ọdọọdún làgbààgbà ń rú o. Ọdún tuntun, ìgbéga tuntun, àlàáfíà, ìdàgbàsókè, àìkú, balẹ̀ ọ̀rọ̀ làwa ń fẹ́, balẹ̀ ọ̀rọ̀ ní tiwa.
Bàbá kú ọdún, màmá kú ọdún, gbogbo lẹ láàkí, gbogbo yín láàkí láti Yorùbá Gidi, gbogbo yín láàkí o. Láti Yorùbá Gidi, ẹ kú ọdún o.
Ọlákúnlé mo dé, ọmọ yín ti dé, gbogbo ọmọ Yorùbá, ẹ ṣeun púpọ̀. Ìfẹ́ tí ẹ ní ga mo mọ̀re o, ìfẹ́ tí ẹ ní ga mo mọ̀re. Ẹ̀yin ṣálọ́ Ọlọ́run lò fún wa lórí ìkànnì wa Yorùbá Gidi.
Gbogbo yín láàkí, ibi tẹ́tí mọ́ owó kò máa ní tán bẹ̀. Àánú Ọlọ́run kò ní fi yín sílẹ̀. Ẹ ṣeun púpọ̀, ẹ ṣeun gan. Ẹ̀yin ti Amẹ́ríkà, ẹ̀yin ti London, ẹ̀yin ti Canada, ẹ̀yin ti Germany, gbogbo diaspora, ẹ ṣeun gan. Bàbá kú ọdún, màmá kú ọdún, gbogbo lẹ láàkí, gbogbo yín láàkí láti Yorùbá Gidi, gbogbo yín láàkí o. Láti Yorùbá Gidi, ẹ kú ọdún o. Àṣebà ọba tó láyé o, ìbà Olódùmarè, ọba mi àríro àlá àbẹ̀tìlú kiri bí àjèrè, ọba tó dá wá sí o.
Mẹ́bọ̀n gangan la dúpẹ́ fún. Yorùbá Gidi máa ń dúpẹ́ o. Ibi ẹ̀sìn wá dé lónìí ó kọjá òye tá wa gan. Adúpẹ́ o, adúpẹ́ o, adúpẹ́, adúpẹ́ pẹ́ òkun.
Ẹ̀yin tí wà nílé lóko, adúpẹ́ gan ni o fún àdúró tí a kì í o. Èèyàn bíi ti ń ṣọ̀wọ́n, Ọlọ́run gbọ́. Ẹ̀yin lè jìká tí ò jẹ́ ká ṣọ́bọ̀. Àṣẹ iṣẹ́ àmọ́dún kójú máa rọ́dùn, ká má rogun wàhálà, kájọ fáyọ̀ ṣẹ́dùn pẹ̀lú ire owó, ọmọ àtẹ̀mí gígùn.
Bàbá kú ọdún, màmá kú ọdún, gbogbo lẹ láàkí, gbogbo yín láàkí. Láti Yorùbá Gidi, gbogbo yín láàkí o. Láti Yorùbá Gidi, ẹ kú ọdún o. Bàbá kú ọdún, màmá kú ọdún, gbogbo lẹ láàkí, gbogbo yín láàkí. Láti Yorùbá Gidi.
Ẹ kú ọdún o.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi.